Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tèní. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà níbí ní ìrọ̀lẹ́ nítorí pé mo mọ̀ pé Ọlọ́run tún ti fẹ́ tún ayé ẹnìkan ṣe náà nìyẹn. Àsìkò àwárí la wà, àkókò náà ti dé táwọn máa ṣàwárí lórí ohun tí Jésù Kristi ti pèsè fún wa nínú ìyè àìnípẹ̀kun tá a gbà nígbà tá a gba Jésù Kristi sínú ìgbésí ayé wa. Ètò yìí wà fún gbogbo ènìyàn láti lè dá ohun tí Jésù ti pèsè fún wa àti ohun tí Jésù tó ti gbélé wa lọ́wọ́ nígbà tá a gbàgbọ́ nínú Kristi, tá a dẹ̀ ní ìyè àìnípẹ̀kun. Ẹ tẹ́ ẹ bá gbàgbé, láti bí ọ̀sẹ̀ 12 tí ń wo àwọn ohun ìdíyelé méje tí èèyàn lè lò lórí ayé yìí. Ìyẹn ni pé kí ni àwọn ìdíyelé téèyàn lè lò láti fi lè fi rí ohunkóhun tá a bá ń fẹ́ àbí láti lè fi gba ohunkóhun tá a bá nílò nígbàkúùgbà. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá owó nìkan ni wọ́n nílò láti lè ṣe ohun gbogbo láyé, ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí lórí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fi hàn wá gẹ́gẹ́ bí ìwé mímọ́ àti ohun tí Jésù Kristi ti pèsè fún wa nínú ìjọba Kristi, wípé owó jẹ́ ohun tó kéré jù tá a nílò láti lò nínú ayé tá a wà yìí. Ìyẹn ni pé níwọ̀n ìgbà tá a bá sì wà nínú ayé yìí, owó jẹ́ ohun tó kéré jù tá a ní láti lò, nítorí pé ohun tá a ní láti ní tó ṣe pàtàkì, owó náà jẹ́ ohun tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ ní. Bẹ́ẹ̀ ní owó ni ìdáhùn sí ohun gbogbo. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kò yẹ kó máa wọ́n ẹnikẹ́ni tó bá ti pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, nítorí pé a ti kọ́ wa pé a gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀mí ni owó, a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ bí ẹ̀mí owó ṣe ń ṣiṣẹ́. Owó ò gbọ́dọ̀ máa darí ayé wa, àwa la gbọ́dọ̀ máa darí owó. Nítorí kí ni? Owó jẹ́ ohun tó kéré jù nínú ìjọba Kristi tí a lè fi rí ohunkóhun tá a bá ń fẹ́. Àwọn ìdíyelé méje yìí la dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣàwárí ẹ̀, pé eléyìí tó jẹ́ ẹlẹ́keje tó kéré jù ní owó, pé eléyìí tó jẹ́ ẹlẹ́kẹfà, òun náà ni a wò ní ọ̀sẹ̀ tó kọjá yẹn, òun ni a pè ní bíbu ọ̀wọ̀ fún àwọn ènìyàn. Ìyẹn ni pé ìwàláàyè àwọn ènìyàn, èèyàn nínú ayé wa ó ṣe pàtàkì. Àjẹkóyé wa pé nígbà tá a bá bu ọlá fún àwọn ènìyàn, nígbà tá a bá bá àwọn ènìyàn tó lókìkí, àwọn èèyàn tó lé, tó nífọ̀, tó lè kánná, àwọn ènìyàn gidi, tá a bá fẹ́ bá wọn rìn, tá a bá fẹ́ kán wọ inú ìgbésí ayé wa, owó lásán ò lè pè wọ́n wá bí kò ṣe bíbu ọlá fún wọn. Nígbà tá a bá bu ọlá fún wọn, Bíbélì ní pé ẹ̀bùn ènìyàn máa ń gbé èèyàn wá sí ẹ̀dọ̀ àwọn ọlọ́lá. Ó ní pé ẹ̀bùn téèyàn fi fún àwọn ènìyàn, ó máa ń gbéyàn wá sí àárín àwọn ìjòyè. Ìyẹn ni pé nígbà tá a bá kẹ́kọ̀ọ́ láti máa bu ọlá fún àwọn ènìyàn, èèyàn kò wù kó jẹ́, tá a bá kẹ́kọ̀ọ́ àti lè máa bu ọlá fún àwọn ènìyàn, àwọn nǹkan kan wà ní ayé tá a ní fi tó jẹ́ pé ẹlòmíì lè máa fowó ra, ṣùgbọ́n ẹ̀yin ò ní fowó rà, nítorí kí ni? Ẹ ti bu ọlá fún ẹni tó lè fún yín lọ́fẹ̀ẹ́. Ohun karùn-ún táwọn tún máa wò lénìí yìí, òun ni ojú rere. Ọmọ Ọlọ́run tí ò bá mọ bá ṣe ń lo ojú rere, tí ò bá mọ bí èèyàn ṣe lè fi, téèyàn fi lè fi ojú rere, téèyàn lè máa gbé ìgbésí ayé ẹ̀ pẹ̀lú ojú rere, ah, ó máa dààmú díẹ̀ ní àwọn kankan nínú ìgbésí ayé ẹ̀. Ó máa dààmú díẹ̀ ní àwọn kankan nínú ìgbésí ayé, nítorí kí ni? Àwọn kankan wà tó jẹ́ pé o ipá ẹ̀ àti agbára ẹ̀ ò lè ṣe. Ó kàn nílò kí ojú rere wà lára ẹ̀. Tí ò bá ti sí ojú rere, kò sí bóyá fẹ́ ṣe, wàá kàn máa tiraka ni, ò ní rí ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tó wà ní orílẹ̀-èdè ayé yìí, ó kọjá pé ká máa lé owó nìkan. Àwọn nǹkan mìíràn wà tó tún lágbára ju owó lọ. Eléyìí tó jẹ́ ẹlẹ́karùn-ún mò ń fi hàn wáyé, òun ni ojú rere. Ìyẹn ni pé báwo ni èèyàn á ṣe wà nínú ayé yìí tí ò ní ní ojú rere? Bíbélì gan sọ ní ìwé Lúùkù orí 2 ẹsẹ̀ 52, ìyẹn ni Luke chapter 2 verse 22, tí mo bá gbà dáadáa. Ó ní wípé ọmọ náà sì ń dàgbà nínú oore ọ̀fẹ́ àti ojú rere pẹ̀lú ènìyàn àti pẹ̀lú Ọlọ́run. Ta ni ọmọ náà tí wọ́n sọ yìí? Òun ni Jésù Kristi. Jésù Kristi nígbà tó wà láyé, òun fúnra ẹ̀ ń dàgbà nínú ojú rere pẹ̀lú ènìyàn àti pẹ̀lú Ọlọ́run. Ìdí nìyẹn tó fi ṣeé ṣe fún Jésù àti lè mú àyànmọ́ nínú ayé yìí, torí tí ò bá rí ojú rere gbà lọ́dọ̀ Joseph, wọ́n á ti pa Jésù dànù nígbà tí Jésù wà kékeré. Wọ́n á ti pa Jésù dànù, torí tó bá yẹ pé Joseph ò gba Mary gẹ́gẹ́ bí aya ẹ̀ nítòótọ́ ni, tó bá lè dànù ni, Mary ò kúkú ní mọ̀ pé Herod sì máa pa gbogbo ọmọ tó wà ní ìlú yẹn bí wọ́n á ṣe pa Jésù sọnù yẹn. Ṣùgbọ́n Bíbélì ní pé ọmọ náà dàgbà ní ojú rere pẹ̀lú ènìyàn àti pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni pé àwọn kankan wà tá ò lè rí láyé yìí tí a bá mọ bá a ṣe ń lo kíní tá à ń pè ní ojú rere. Kí ni ìtumọ̀ ojú rere àti pé báwo la ṣe lè máa jàǹfààní ẹ̀? Nǹkan tá a máa ṣe àwárí ẹ̀ lónìí ni. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká jọ yin ọba àwọn ọba, Olúwa àwọn olúwa papọ̀. Nígbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú, a máa ṣe àwárí lórí kí ni ojú rere túmọ̀ sí àti pé báwo la ṣe lè máa rí ojú rere lọ́dọ̀ ènìyàn àti lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.
My God.
Stop loving you forever and ever. Forever and ever. We won't stop praising you. We won't stop loving you. Forever and ever. Forever and ever. We won't stop praising. We won't stop praising you. Come on. We won't stop loving you. Forever and ever. We won't stop praising. We won't stop loving. Forever and ever. Somebody tell him. This generation, we won't stop. Hey, we won't stop. Forever. Forever. We won't stop praising. We won't stop loving.
Hallelujah, hallelujah. Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ibi tá a ti ń bà bọ̀, ibi ẹsẹ̀ tá a pè fún wa ní ẹ̀kan yẹn ní ìwé Lúùkù. Ẹ jẹ́ ká jọjọ kà papọ̀ ní ìwé Lúùkù orí 2. Ẹ wo nǹkan tí ìwé mímọ́ sọ ń bẹ̀ yẹn. Ó ní bí Jésù ti ń dàgbà, bẹ́ẹ̀ ni ọgbọ́n rẹ̀ ń pọ̀ sí, ó sì ń bá ojú rere Ọlọ́run àti àwọn ènìyàn pàdé. Ah, ojú rere ò ní wọ́n ẹ. Gbogbo ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ láti inú ilé tẹ́ ti ń gbọ́ mi, ibikíbi yòówù kẹ́ ti máa wò mí, mo gbàdúrà ní orúkọ Jésù, ojú rere kò ní wọ́n yín, ojú rere ò ní wọ́n ìdílé yín. Ah, ẹni tí ojú rere ò bá ti sí ní ìgbésí ayé ẹ̀, á máa dààmú o, á máa dààmú o, á máa dààmú o. Torí ẹ̀yin náà kàn wo ìgbésí ayé Jésù mẹ́yẹn, tó bá yẹ pé kò rí ojú rere gbà lẹ́dọ̀ Joseph, torí Joseph ò mọ kankan nípa ìbí Jésù nínú ìgbésí ayé Mary, bí kò ṣe pé ìgbà tí Ọlọ́run tó rán áńgẹ́lì lọ bá Joseph pé hẹn, má lé ọmọ yìí dànù o, gbà á gẹ́gẹ́ bí aya rẹ̀, tó bá dẹ̀ ti bímọ ẹ sọ ní Jésù, ọmọ ẹni, gbà á bẹ́ẹ̀. Tí ò bá ń ṣe pé Jésù rí ojú rere lẹ́dọ̀ Joseph tó jẹ́ bàbá ẹ̀, kò sí káì, ó máa lera, torí Ọlọ́run máa ní láti tún wá ọ̀nà míì láti lè rí i pé wọ́n gba Jésù là nígbà yẹn ni. Ìyẹn ni pé àwọn kankan wà nínú ìgbésí ayé wa tó jẹ́ pé owó nìkan ò tó, owó nìkan ò lè ṣe. Ẹlòmíì á dé ibòmíì báyìí, á dẹ̀ fẹ́ wò pé ah, kí ni mo fẹ́ ṣe, ṣùgbọ́n tó bá kàn ti kan ẹ̀dọ̀ ẹ̀, wọ́n á ní pé irọ́, ẹ yọ kúrò, torí kò sí ojú rere lára ẹ̀. Kí nìyẹn ó lè ṣe o, tán bá fún ní opportunity àti ṣe, ó máa ṣe o, ṣùgbọ́n kò rí ojú rere gbà. Ah, ojú rere ò ní wọ́n yín lórúkọ Jésù. Níbikíbi tẹ́ bá dé, ojú rere ó máa bá yín débẹ̀. Torí ẹnikẹ́ni tó bá ń gbé ìgbé ayé yìí tá a wà yìí tí ò rí ojú rere gbà, pàápàá jùlọ lẹ́dọ̀ ènìyàn, kò lè lu àlùyọ. Kì í ṣe èpè, torí gbogbo nǹkan téèyàn bá jẹ́ láyé, kò ń ṣe iṣẹ́ nìkan lèèyàn fi ń jẹ. Àwọn kankan wà tó gbúdọ̀ wá nípasẹ̀ ojú rere. Ìdí nìyẹn tó fi jẹ́ pé owó ò lè fúnyàn ní ìyàwó gidi. Tá a bá rí pé ọkùnrin ń wá ìyàwó, owó pé olówó kò túmọ̀ sí pé wàá rí ìyàwó gidi. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé lọ ìwọ kọ́kọ́ lọ lówó ná àti rí ìyàwó ò lè. Irọ́ ni. Kódà owó gan lè mú kéèyàn kó sínú wàhálà ayérayé nípa yíyan ìyàwó. Kódà owó ó lè mú kí èèyàn ṣìyàn ní ìgbésí ayé, nítorí èèyàn ò ní mọ irú ẹni tó yẹ kó jẹ́ alábàágbé ènìyàn, nítorí owó á pe oríṣiríṣi àtẹkù àtẹyà pé wá. Ìyẹn ni pé owó nìkan ò fúnyàn ní ohun gbogbo ní ayé yìí. Ẹ wo nǹkan tí Bíbélì sọ. Mo kàn mẹ́nu lọ́bẹ̀ ní inú mi dẹ̀ wá dùn pé Bíbélì náà ní nǹkan tó sọ nípa ẹ̀. Ní ìwé Òwe orí 18 ẹsẹ̀ 22, ó ní ẹni tó bá rí aya fẹ́, ó rí ohun rere, Ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa. Káì, ìyẹn ni pé ojú rere àtẹ̀dọ̀ Ọlọ́run lórí ayé ọmọ ọ̀dọ́kùnrin, òun ló lè fún ní oore ọ̀fẹ́ àti lè rí aya gidi, àti lè rí ẹni tó lè pè ní aya. Torí ọ̀pọ̀lọpọ̀ lẹ́nìí ló jẹ́ pé tí wọ́n bá ti ń wá aya, nǹkan tí wọ́n bá kàn ti rí ni wọ́n á gbé. Nígbà tí wọ́n bá wọlé tán ni wọ́n á ṣẹ̀mọ̀ pé, ah, ẹni ìkan ló yẹ kí n fẹ́ o, ẹni ìkan. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa, ó ní wípé ẹni tó bá rí aya fẹ́ rí ohun rere, ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa. Ìyẹn ni pé ojú rere gbọ́dọ̀ wá látẹ̀dọ̀ Olúwa sí ayé ènìyàn, ojú rere dẹ̀ gbọ́dọ̀ wá látẹ̀dọ̀ ènìyàn náà sínú ayé ènìyàn. Ojú rere wá láti ọ̀nà méjì, láti ẹ̀dọ̀ Ọlọ́run àti látẹ̀dọ̀ ènìyàn. Ọ̀nà méjèèjì yìí láti gbọ́dọ̀ máa rí ojú rere gbà. Ọ̀nà méjèèjì yìí láti gbọ́dọ̀ máa rí ojú rere. Nítorí kí ni? Ojú rere Ọlọ́run ló máa fún wa ní àwọn ohun tí agbára ènìyàn ò lè ká. Ojú rere ènìyàn ló máa fà wá lọ síbi tí agbára tiwa gan ò lè ká. Báwo la ṣe wá pera wa ní ọmọ Ọlọ́run tá a wá tún ní lè gbé àwọn ìgbésẹ̀ àti lè ṣe àṣeyọrí nínú ayé yìí? Ìyẹn ni pé a ò mọ àwọn ohun tí Ọlọ́run ti fún wa láti lè jẹ́ ohun ìdíyelé tá a lè fi gba ohunkóhun tá a bá nílò. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ mọ̀ pé mo sọ tá à ń tẹnu mọ́, ẹlòmíì máa ń gbà pé ṣáà ti lówó ná, tó bá ti lówó gbogbo ìyókù àbùṣebùṣe. Irọ́, ìwọ̀nba ní nǹkan tí owó lè ṣe nínú ayé ni. Owó ò lè fún wa ní àlàáfíà, kò ṣeé ṣe. Owó ò lè fún wa owó àyàká sobreterivo prasias. Owó lè ra oògùn, ṣùgbọ́n owó ò lè fún ẹ ní oorun. Àyà àìmọye ẹni tí ó ń jẹ́ pé oògùn ló fi ń sùn, oògùn ni, tí ò bá lo oògùn kò lè sùn. Sórí pé ó sì ẹ̀rọ oorun sùn yẹn, kì í ṣe owó ló fún. Àwọn kankan owó ní ìpele tó lè ràn yàn lọ́wọ́ dé. Àwọn ìdíyelé míì wà tó lágbára ju owó lọ, tó ṣe pàtàkì nínú ìgbésí ayé yín tẹ́ gbúdọ̀ ní. Eléyìí tó jẹ́ ẹlẹ́karùn-ún ẹ̀ là ń wò yìí, òun ni ojú rere. Ọmọ Ọlọ́run tí ò bá lè mọ bá a ṣe ń lo ojú rere lẹ́dọ̀ Ọlọ́run àti lẹ́dọ̀ ènìyàn, ó máa wàhálà, ó máa tiraka. Ẹ jẹ́ ká wo ìgbésí ayé Ẹ́sítérì. Ní ìwé Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 15, ó ní nígbà tí àkókò tó fún Ẹ́sítà ọmọ Abihaili ẹ̀gbọ́n Mordecai láti lọ rí ọba, Ẹ́sítà kò béèrè nǹkan kan ju ohun tí Hegai ìwẹ̀fà ọba tí ó ń tọ́jú àwọn ayaba sọ fún un pé kí ó mú lọ. Esther rí ojú rere, karaboscotori manterias overlandis. Esther rí ojú rere lọ́dọ̀ àwọn tí wọ́n rí i. Ìyẹn ni pé bí Esther ṣe farahàn báyìí, gbogbo ènìyàn dẹ̀, ah ah, irú ọmọ wo lélẹ̀? Ó ní Esther rí ojú rere lọ́dọ̀ àwọn tí wọ́n rí i. Wọ́n mú Esther lọ sọ́dọ̀ ọba Ahasuerusi ní ààfin ní oṣù Tẹ́bẹ́tì, tí í ṣe oṣù kẹwàá ní ọdún keje ìjọba rẹ̀. Ọba fẹ́ràn rẹ̀ ju gbogbo àwọn obìnrin yòókù lọ, ó sì rí ojú rere ọba ju gbogbo àwọn wúńdíá yòókù lọ. Ọba gbé adé lé e lórí, ó sì fi ṣe ayaba dípò Fásitì. Àìrízó paremfreko subrahandes, pé nǹkan tó máa ń gbé ayé ènìyàn lọ sí ìpele tó kàn. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ojú rere lẹ́dọ̀ Ọlọ́run ó máa ń fún èèyàn ní ohun tí ènìyàn ò lè ṣe fún èèyàn. Ṣùgbọ́n ṣe wá rí ojú rere lẹ́dọ̀ ènìyàn, ó máa ń fún èèyàn ní ohun tí agbára ìwọ gangan ò lè ṣe. Bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ìdí nìyẹn tó fi nílò méjèèjì, ojú rere lẹ́dọ̀ ènìyàn. Ẹ̀yin náà ẹ wò ó, Bíbélì ní pé oríṣiríṣi wúńdíá ni a kó jọ, ọ̀pọ̀lọpọ̀, eléyìí tó pupa, eléyìí tó nídìí, eléyìí tó ní oríṣiríṣi, gbogbo wọn lọ́ba ti rí. Ọba ti máa sọ pé eléyìí tó kọjá yẹn, bá mi náà tiẹ̀ sílẹ̀, jẹ́ kí n tún wò ná, bóyá táwọn míì bá kọjá, bóyá ìmí lè má tó yàn àbí nǹkan kan. Ọba ti rí oríṣiríṣi. Ṣé rí bó ṣe kan ti Esther, ọba ò tún rántí pé òun fẹ́ wo ẹlòmíì mọ́. Kò tí ì yé yín, àwọn míì sì ń bọ̀ lẹ́yìn Esther. Esther kọ́ lẹ́ni tó ẹni ìkẹyìn tó bá fẹ́ rí. Ṣùgbọ́n nígbà bàrásù vrèkètò, nígbà tó kan Ti ìgbà Esther, Bíbélì ní pé bí Esther ṣe yọ lọ́ọ̀kan, kí ọba tó rí, gbogbo àwọn tó rí pátá, gbogbo wọn pátápátá ni Esther rí ojú rere gbà. So kí ọba gan tó rí làwọn ènìyàn ti nífẹ̀ẹ́ pé eléyìí lọ́ba máa fẹ́, eléyìí lọ́ba máa fẹ́ràn. Ní gbàrà tí Esther farahàn níwájú ọba, gbogbo eléyìí tó bá ti kọ o àti eléyìí tó bá ń retí o, gbogbo ẹ̀ kan ó jùlẹ̀. Ó Bíbélì ní ọba sì gbé adé ó dé. Kì í ṣe nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn. Ọba yẹ kó wò ó pé ẹ̀hìn ó dà pé mo nífẹ̀ẹ́ ilé jù, káwọn yòókù kọjá tán kán ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ayẹyẹ. Ṣùgbọ́n nítorí Esther rí ojú rere, ó da gbogbo ètò rú nítorí tiẹ̀. Ojú rere a máa fún yàn ní ohun tí agbára ènìyàn ò tó. Ìdí nìyẹn tá a fi jẹ́ ọmọ Ọlọ́run, ìdí nìyẹn tá a fi wà nínú Kristi. Kì í ṣe gbogbo nǹkan lẹ ní láti tiraka àti jẹ́, kì í ṣe gbogbo nǹkan lẹ ní láti tiraka àti ní. Kíní kan wà tá à ń pè ní ojú rere, kíní kan wà tá à ń pè ní ojú rere. Paranze ferusha fadi prahonse kepuria. Ṣe rí ojú rere yìí, tí ó bá ti wà ní ìgbésí ayé ènìyàn, nǹkan táwọn ìyókù wọ́n ń tiraka àti ní, ó máa wá bá ẹ pẹ̀lú ìrọ̀rùn. O ò ní lọ bá, ó máa wá bá ẹ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ wo nǹkan tí Bíbélì sọ mẹ́ẹ̀. Ó ní kò Esther ò béèrè nǹkan kan ju ohun tí wọ́n pèsè fún lọ. Àwọn ìyókù lọ wá make up, wọ́n wá ilé, wọ́n wá sórí. Ìdí tó fi ń tiraka àti ṣe oríṣiríṣi, tó fi ń lọ, tó fi ń lọ, tó fi ń wá ohun tó tún lè yí mọ́, òun ni pé ojú rere ò sí nínú nǹkan tó ń ṣe. Ojú rere ò sí ńbẹ̀. Ìjọ tí ojú rere bá bẹ̀rẹ̀ sí ní bá ìgbésí ayé ẹ̀ ṣiṣẹ́, ìjọ yẹn ló máa mọ̀ pé ìgbésí ayé yìí dùn. Bíbélì ni pé bí Esther ṣe wọ inú ààfin ọba, gbogbo ènìyàn pátá ni wọ́n nífẹ̀ẹ́, gbogbo ènìyàn pátá. Nítorí kí ni? Ó rí ojú rere gbà. Mo pa á láṣẹ ní orúkọ Jésù lẹ́ẹ̀kan sí, tó bá ti ń gbé ìgbésí ayé ẹ láti jọ́ yìí, tó o mọ nǹkan tó ń jẹ́ ojú rere, àbí o ti rí gbà, o wá tó rí mọ́, lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí, bó o ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, máa bá ojú rere pàdé nínú ilé, níbi iṣẹ́, láàárín àdúgbò, láàárín ọ̀rẹ́, nínú àwùjọ, níbikíbi yòówù kó o ti lè bára ẹ pàdé látòní lọ, ojú rere kó máa bá ìgbésí ayé ẹ rìn lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Torí báwo ni èèyàn ṣe máa wà nínú ìgbésí ayé tá a wà yìí tí ẹ̀mí ojú rere ò ní máa bá rìn? Bíi ti báwo? Báwo ló ṣe máa ṣẹlẹ̀? Ìdí nìyẹn tẹ́ fi gbúdọ̀ ní òye ohun tí Kristi ti pèsè fún yín. Ẹ gbúdọ̀ ní òye ẹ̀ dáadáa wípé Kristi wá láti mú ìgbésí ayé yín kó dùn. Kí wọ́n ṣe pé kó dùn gan nínú ayé yìí nìkan, ṣùgbọ́n nínú ayé tó ń bọ̀. Ìyẹn ni pé láti inú ayé tá a wà yìí títí di ayérayé, a ó máa jẹ gbádùn ohun tí Kristi ti pèsè fún wa. Hallelujah, hallelujah. Ẹnìkan wá wò pé báwo la ṣe lè ní ojú rere yìí? Kí ni nǹkan tó yẹ ká ṣe? Kí ni nǹkan tó yẹ ká ṣe láti lè rí ojú rere gbà lẹ́dọ̀ Ọlọ́run àti lẹ́dọ̀ ènìyàn? Nǹkan tí màá fi hàn wá ó ní ìwé Hébérù. Ìwé Hébérù orí 4, ẹsẹ̀ 12. Ẹ wo nǹkan tí Bíbélì sọ. Màá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14. Nítorí náà, níwọ̀n ìgbà tí olórí àlùfáà ńlá tí ó kọjá lọ sí ọ̀run, tí í ṣe Jésù ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí a di ohun tí a fi ìgbàgbọ́ jẹ́wọ́ mú ṣinṣin. Nítorí olórí àlùfáà tí a ní kì í ṣe ẹni tí kò lè bá wa kẹ́dùn nínú àwọn àìlera wa, ṣùgbọ́n ó jẹ́ ẹni tí a dánwò ní gbogbo ọ̀nà bíi wa, ṣùgbọ́n òun kò dẹ́ṣẹ̀. Nítorí náà, jẹ́ kí a fi ìgboyà súnmọ́ ìtẹ́ oore ọ̀fẹ́, Kí a lè rí àánú gbà nípa oore ọ̀fẹ́ rẹ̀, kí a lè rí ìrànlọ́wọ́ ní àkókò tí ó wọ̀. Kí a lè rí ìrànlọ́wọ́ ní àkókò tí ó wọ̀. Ìyẹn ni pé kinní kan wà tí ojú rere máa ń farapamọ́ sí, torí iṣẹ́ tí ojú rere máa ń fún ìgbésí ayé ènìyàn òun ni ìrànlọ́wọ́. Ìyẹn ni pé nígbà tí a bá sọ pé èèyàn rí ojú rere, ìyẹn ni pé ó rí ìrànlọ́wọ́ gbà, ó rí àánú gbà, ó rí oore ọ̀fẹ́ gbà. Wọn á kàn wò ó, wọn á kàn ní àjẹ́ ń ṣàánú ẹ̀, ah, ó rí ojú rere gbà ni, ó rí ojú rere gbà. Á kàn wò ó, kò ṣe kankan, á kàn wò ó, á kàn ní ẹ fún ó tán. Ìyẹn ni pé kíní yẹn wọ́n kàn ṣáà wò, wọ́n kàn ṣáà dá a lọ́lá. Bíbélì wa fi hàn wá pé ọ̀nà kan tá a fi lè rí ìrànlọ́wọ́ ní àkókò tó wọ̀, òun ni nípasẹ̀ oore ọ̀fẹ́ Kristi. Kí dẹ̀ ni oore ọ̀fẹ́ Kristi yìí? Ó ní nítorí náà ẹ jẹ́ ká fi ìgboyà súnmọ́ ìtẹ́ oore ọ̀fẹ́ kí a lè rí àánú gbà, àti nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí a lè rí ìrànlọ́wọ́ ní àkókò tí ó wọ̀. Báwo la ṣe lè rí ojú rere lẹ́dọ̀ Ọlọ́run àti lẹ́jọ́ ènìyàn? A gbọ́dọ̀ lọ sí iwájú ìtẹ́ àánú ní gbogbo ìgbà, nítorí ojú rere jẹ́ áńgẹ́lì kan nínú àwọn áńgẹ́lì tí Kristi ti rán níṣẹ́ láti máa bá wa ṣiṣẹ́. Ìwé Hébérù yìí kan náà ló sọ ní ẹsẹ̀ kínní, ní ẹsẹ̀ tó parí ẹ̀, ó ní a ti rán àwọn áńgẹ́lì láti máa ṣiṣẹ́ fún àwa tó jẹ́ àjogún ìgbàlà. Ohun tí Kristi ti pèsè fún wa, lára àwọn nǹkan tí Kristi ti pèsè fún wa, òun ni àwọn áńgẹ́lì yìí láti máa ṣiṣẹ́ fún wa. Ìkan nínú àwọn áńgẹ́lì yìí dẹ̀ ni a pè ní áńgẹ́lì ojú rere. Tí áńgẹ́lì ojú rere bá ti ń bá ìgbésí ayé ènìyàn rìn, ìrànlọ́wọ́ máa máa dìde fún látọ̀tún àti òsì. Ọmọ Ọlọ́run tí áńgẹ́lì ojú rere ò bá ti bá ṣiṣẹ́, ó máa tiraka nínú ìgbésí ayé yìí. Ṣùgbọ́n lónìí ẹ ti mọ̀, Bíbélì ní pé ẹ jẹ́ ká wá pẹ̀lú ìgboyà wá sí ìtẹ́ oore ọ̀fẹ́ ká lè rí àánú gbà àti oore ọ̀fẹ́ láti ràn wá lọ́wọ́ ní ìgbà tá a nílò ìrànlọ́wọ́. Kí ló máa ṣe látẹ̀ní lọ? Áńgẹ́lì ojú rere máa bá mi rìn bí mo ṣe ń jáde lọ. Áńgẹ́lì ojú rere máa bá mi rìn nínú iṣẹ́ mi. Áńgẹ́lì ojú rere máa bá mi rìn níbikíbi tí mo bá ti farahàn. Áńgẹ́lì ojú rere kó farahàn ní ohunkóhun tí mo bá ṣe. Áńgẹ́lì ojú rere bá mi ṣe. Abáráni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, gbogbo nǹkan tí mò ń sọ yìí kò ṣeé ṣe kó farahàn nínú ìgbésí ayé wa. Nítorí kíni? Àwọn nǹkan tí mò ń sọ yìí wà fún ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi, torí nínú Kristi láti lè bá àwọn áńgẹ́lì sọ̀rọ̀, nínú Kristi láti lè rán áńgẹ́lì níṣẹ́, nínú Kristi ni áńgẹ́lì ti lè jẹ́ òjíṣẹ́ fún wa. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá ti sí nínú Kristi, Bíbélì ni ó ti kú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn áńgẹ́lì Ọlọ́run yóò ní lè bá ìgbésí ayé ẹni bẹ́ẹ̀ ṣiṣẹ́, bí kò ṣe pé áńgẹ́lì òkùnkùn la máa bá ẹni bẹ́ẹ̀ ṣiṣẹ́. Báyìí tó ń gbọ́ mi lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, ó lè gbọ́wọ́ lé ọkàn àyà rẹ kó wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí, mo di ọmọ Ọlọ́run láti òní lọ. Àmín. Tẹ́ bá ṣẹ̀ gbàdúrà yẹn, inú mi á dùn láti bá wa ní gbólóhùn. Ẹ lè kàn sí mi lórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní áńgẹ́lì ojú rere ó gbọ́dọ̀ máa bá yín rìn. Báwo lẹ ṣe máa lo áńgẹ́lì ojú rere yẹn? Ni pé ẹ gbọ́dọ̀ máa pè é ní gbogbo ìgbà. Áńgẹ́lì ojú rere, bá mi rìn nínú ọ̀sẹ̀ yìí, bá mi rìn lónìí, bá mi rìn nínú iṣẹ́ mi. Tá a bá dé ìpele tó jẹ́ pé a wò pé ah, ibi tí mo bá dé, oore ọ̀fẹ́ nìkan ni mo nílò, ojú rere nìkan ló lè bá mi ṣe. Ẹ pè áńgẹ́lì ojú rere, ẹ rán an níṣẹ́ pé áńgẹ́lì ojú rere, mò ń lọ síbi tí mo ti fẹ́ lọ ṣe nǹkan báyìí, ó yá, jẹ́ kí n bá ojú rere pàdé níbẹ̀. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún fi hàn wá àwọn nǹkan mìíràn tó tún lágbára ju ojú rere lọ tá a fi lè fi jẹ́, tá a lè máa lò gẹ́gẹ́ bí ohun ìdíyelé àti lè máa rí ohunkóhun tá a bá fẹ́ nínú ayé yìí. Abárẹ́ni tó ní ìbéèrè tàbí ẹ̀rí nípasẹ̀ àwọn ètò tá a ti ṣe, ẹ lè kàn sí mi lójú nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyìí. Ó dàbọ̀.